Ìmọ̀ ó ti fẹ́ wọ ìlú báyìí o, bẹ́ẹ̀ ni èṣù olórí méje ó ti fẹ́ wọ Nàìjíríà pẹ̀lú lórí bí wọ́n ṣe pa ọ̀kan pàtàkì lára àwọn ọ̀gá sójà tí ó ní ipò ńlá tó sì ní àwọn ọmọ ogun tabua lẹ́yìn ní ìpínlẹ̀ Borno, ìyún ọ̀gágun O.O. Braimoh tí èdè òyìnbó oyè ẹ̀ jẹ́ Brigadier General, tí wọ́n fi ẹ̀mí ẹ̀ ṣòfò ní alẹ́ Ọjọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday, ìyún ọjọ́ kẹjọ nínú oṣù kẹrin ọdún tá a wà yìí, the 8th of April 2026, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ó mà ti di ariwo ńlá káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, tó sì jẹ́ pé àṣírí ìdí tí wọ́n fi pa bàbá náà àti ìdí tí wọ́n fi rí pa ní tẹlifíṣàn Yorùbá Tòótọ́ mú wá fún yín. Ṣùgbọ́n àwọn tó jẹ́ onímọ̀ nínú ọ̀rọ̀ ètò ààbò, wọ́n ti jẹ́ kó di mọ̀ pé ìṣẹ̀lẹ̀ ó ti fi hàn pé inú ewu ńlá inú orílẹ̀-èdè Nàìjíríà wà lásìkò yìí o, àti pé ọ̀rọ̀ ọ̀hún ó ti lágbára kọjá sísọ báyìí, débi tí wọ́n ti ń pa odidi Brigadier General tó jẹ́ aṣíwájú àwọn ọmọ ogun. Ṣé kìí ṣe ìròyìn mọ́ pé orílẹ̀-èdè Nàìjíríà ó ń la ìlàkọjá ńlá kọjá lásìkò yìí lórí ọ̀rọ̀ ètò ààbò, nítorí pé níṣe ni àwọn afẹ̀míṣòfò, níṣe ni wọ́n ń jiyàn gbé bó ṣe wù wọ́n. Yàtọ̀ sí eléyìí náà, níṣe ni wọ́n ń pa àwọn èèyàn bó ṣe wù wọ́n. Ṣùgbọ́n o, níṣe ni ọ̀rọ̀ mà tó bẹ́yìn yọ lálẹ́ ọjọ́ Ọjọ́rùú tí ṣe Wednesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, nígbà tí àwọn afẹ̀míṣòfò tí wọ́n lọ kọlu ibi tí àwọn ológun tí wọ́n pa bùbá sí, èyí tó ń pè ní military base ní abúlé Benisheikh tó wà níjọba ìbílẹ̀ Kaga, ìyún ní ìpínlẹ̀ Borno, lálẹ́ pátápátá ọjọ́ Wednesday, tí wọ́n sì ṣíná fún àwọn ọmọ ológun wa o. Ṣùgbọ́n nígbà tí irin kan irin, irin kan máa tẹ̀ fún kan, ọwọ́ àwọn afẹ̀míṣòfò ó dùn àwọn sójà o, ọwọ́ wọn kápá àwọn sójà Nàìjíríà. Àsìkò yìí sì la sì gbọ́ pé Brigadier General O.O. Braimoh ó pàdánù ẹ̀mí ẹ̀. Gẹ́gẹ́ báwọn tó mọ̀ sí àṣírí ìṣẹ̀lẹ̀ ìbọn ṣe fi àṣírí náà pamọ́ sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́, wọn jẹ́ kó di mímọ̀ o wípé ìdí tí wọ́n fi rí Brigadier General O.O. Braimoh tán fi rí pa ó ní bí ó ṣe jẹ́ pé mọ́tò akọ́tàmì tí ó fẹ́ gbé sá lọ kúrò nígbà tó rí pé wọ́n ti fẹ́ pa àwọn ọmọ ogun ẹ̀ tán, wọ́n sì ti fẹ́ tẹ̀ ẹ́, bí mọ́tò náà bó ṣe já kulẹ̀, nítorí wọ́n ní bí wọ́n ṣe wọnú mọ́tò náà tán ṣáná sí mọ́tò náà kán máa fi sá lọ, níṣe ni mọ́tò náà ò máa ṣiṣẹ́. Eléyìí ni wọ́n sì ní ó jẹ́ kí àwọn afẹ̀míṣòfò káráyè ká bàbá náà mọ́, kí wọ́n sì wọ́ jáde, kí wọ́n wá pa á ní ìpakúpa. Ọ̀rọ̀ yìí ló máa di ariwo táwọn èèyàn fi ń sọ pé ìmọ̀ ti wọ̀lú o, èṣù olórí méje ti wọ̀lú, bàbá fi ń pa odidi Brigadier General, wàhálà ńlá ó ti wọ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n olórí ogun orílẹ̀-èdè Nàìjíríà pátápátá, ìyẹn olórí oko Nàìjíríà tó jẹ́ apàṣẹ wàá fún gbogbo àwọn ọmọ ogun Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ti fọ̀rọ̀ síta, ó ti bá àwọn ológun àti ẹbí Brigadier General O.O. Braimoh kẹ́dùn, tó sì ṣèlérí pé gbogbo àwọn tó ṣiṣẹ́ ibi náà ní àwọn afẹ̀míṣòfò, ó ní wọn à ní farare lọ, gbogbo wọn làwọn yóò padà fà síta láìpẹ́ padà fà.